Ẹ̀yin tèmi, ẹ kálẹ́ o. Ṣé wàá pa? Báwo ni ojú ọjọ́ lọ́dọ̀ tí yín? I just needed to come online so that a lè sọ̀rọ̀ lórí update táwọn ọlọ́pàá fún wa lórí investigation tó ń ṣe lórí ọ̀rọ̀ ikú Mohbad. Báwo ni dé yín? Ṣé wàá pa? Gbogbo wa la ti gbọ́ ohun tó ṣẹlẹ̀. Bí a bá ṣe ń wọlé nǹkankan, máa kí yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín program yìí. Ọ̀rọ̀ tá a máa gbọ́ lálẹ́, ó máa ṣe wá ń kàyéfì. Mo ti sọ fún wa wípé ẹjọ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo rí pé ọkàn àwọn èèyàn ti pòǹgbẹ, ọkàn àwọn èèyàn ti gbọgbẹ́, àwọn èèyàn ti fẹ́ máa rẹ̀wẹ̀sì wípé ṣé báwọn sọ wípé kò lè sí justice fún Mohbad ní Nàìjíríà, pé ọwọ́ ọlọ́pàá ò mọ́, àwọn celebrities náà ń tọ́ máa jẹ náà ń wá ọ̀pọ̀lọpọ̀ wọn tí orúkọ wọn tí àwọn èèyàn gbọ́ mọ́ tẹ́lẹ̀, wípé wọ́n fẹ́ fi ọgbọ́n, wọ́n fẹ́ fi tikú Mohbad, ìròyìn ikú Mohbad, wọ́n fẹ́ fi gbé orúkọ wọn padà. Àwọn kan ní ẹ pé wọ́n ní àwọn kan ra, wọ́n sanwó mọ́ṣúárì, ṣé 10 million nánà lọ san mọ́ṣúárì. Oríṣiríṣi la ṣáà ń gbọ́ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká mójú kúrò ní àfojúsùn wa. Àwọn ọlọ́pàá ti ṣe tiwọn, wọ́n ṣe dáadáa ní ààyè tiwọn, ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ ká mọ̀ ni wípé àwọn èèyàn ń béèrè wípé ìyàwó Mohbad dà? Tẹ́ bá sì rí àkọlé fídíò yìí, ní tí mo sọ síbẹ̀ ni wípé a máa kẹ́kọ̀ọ́, a máa rẹ́kọ̀ọ́ gidi kọ́ ní alẹ́ yìí lórí ọ̀rọ̀ ibi tí wọ́n fẹnu ọkọ̀ gúnlẹ̀ sí, níbi ibùsọ̀ tá a dé, torí ó níbi tá à ń lọ, ibùsọ̀ tá a dé lórí ọ̀rọ̀ Mohbad, bus stop tá a wà. For my non-Yoruba speaking audience, please don't be angry with me. I'll try as much as possible to do some mixture so that I carry you along. We want to make some, I mean, we want to make an analysis about the investigation feedback that the police, Nigerian police, give us this evening. Ẹ jẹ́ n padà sórí Yorùbá mi jàre. Ẹ̀yin èèyàn mi, bí ò bá gbọ́ Yorùbá, kórè wá ògbùfọ̀ tí ọmọ bá interpret. Ẹ̀yin tí à ń gbìyànjú láti sọ ni wípé ẹ ṣé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí. Ẹ jọ̀ọ́, mi ò mo lè mọ́ lè tí ì kí yín báyìí ká tó parí program. Gbogbo ẹ̀yin tẹ́ bá bá mi dá ṣètò, tẹ́ bá ṣe wà online, màá gbìyànjú láti kí yín, nítorí wípé ẹ jẹ́ àṣìfọ̀rọ̀ kíkí lẹ̀ náà. A ti ṣe ẹ̀dá ti Yorùbá ní gbogbo ohun tí àwọn ọlọ́pàá sọ, ṣùgbọ́n àwọn kókó kọ̀ọ̀kan wà ń bẹ̀ tí àwọn èèyàn fọkàn sí tàn fiyè sí. Ìyẹn ni mo fẹ́ kí a jọ fiyè sí. Èmi náà sì ti ka comment àwọn èèyàn lórí fídíò yẹn. Nítorí ẹ̀ ni mi ò ní ìpinnu pé mo fẹ́ ṣe live video lálẹ́ ìtẹ́lẹ̀, ṣùgbọ́n mo ti ka comment àwọn èèyàn. Mo ti sọ fún yín, èmi máa ń fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Mo máa ń ka comment, mo dẹ̀ máa ń feedback. Èyí tó bá yẹ kí n dáhùn sí, máa dáhùn sí. Èyí tó bá yẹ kí n like, máa like. Èyí tó bá yẹ kí n block, ẹni tó bá yẹ kí n block, máa block yẹ dànù. Bí èmi ṣe máa ń ṣe lórí page mi nìyẹn. Mo kí n bẹ́ ṣe ń wọlé nǹkan yẹn. Jọ, ẹ má bá mi love, ẹ má bá mi like ẹ, torí àwọn èèyàn náà, àwọn kan wà tó jẹ́ pé wọ́n fóòtọ́ tó máa flag. Ẹ bá mi like ẹ. Àwọn questions táwọn èèyàn ń bi mí, àkọ́kọ́ náà, mo fẹ́ kẹ́ lọ fọkàn balẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ lọ fọkàn balẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá ń pín fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá ń tẹ share, kò ná yín ní nǹkan kan. Ẹ bá mọ̀ pé ẹ ń wá justice fún Mohbad. Àwa ò wá èrò, a dẹ̀ ṣe program, a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mohbad láti fi wá èrò, ṣùgbọ́n àwùjọ olóòótọ́ lẹ wà yìí. Òótọ́ làwa máa ń sọ fúnra wa ń bì. Bẹ́ẹ̀mi gan bá sọ nǹkan kan tí ò lọ, àwọn tí bí tán wà lórí bí mo, àwọn ọlọ́pàá náà wà ń bí o, tán máa sọ fún ẹ, "Mr Bobby, ń tẹ́ sọ yẹn, ẹ mẹ́nu kúrò ń bẹ̀ náà." Ọ̀yọ́ Model Alternative Therapy, bàbá wa dáadáa, mo kí yín, ẹ ṣeun ṣeun. Happy birthday sí gbogbo wa. Ẹ àjọṣe birthday náà ni. N tí mo fẹ́ sọ ni wípé ẹ lọ fọkàn balẹ̀, ẹ má kóra yín sí ròònù kankan. Justice will be served lórí ọ̀rọ̀ Mohbad. Mo nígboyà yẹn. Ìdí tí mo dẹ̀ ṣe nígboyà yẹn ni wípé ọ̀rọ̀ ṣẹ̀ ń níyànjú bọ̀ ni, àṣírí ṣẹ̀ máa tún sìn ni. Bẹ́ẹ̀ tí mo fẹ́ kẹ́ fọkàn balẹ̀ lórí wípé autopsy ló máa sọ ohun tó wà nínú ara Mohbad tó pa Mohbad. Gbogbo aládẹ tí mọ̀, kì í ṣèní, kì í ṣàná, kó tó di pé àwọn ọlọ́pàá gan sọ nǹkan wá sọ lálẹ́ yìí wípé kò sẹ́ni tó jáde tó sọ wípé Naira Marley tàbí Sam Larry Pé bóyá wọ́n fún Mohbad lọ́rùn pa pẹ̀lú okùn, àbí wọ́n fìbọn sí i lórí, wọ́n yìn ín bọn, àbí wọ́n gún lọ́bẹ ní àyà, àbí wọ́n lù ú pọ́npọ́ lórí tó fi kú. Kò sí gbogbo àwọn tí mo ti ń gbọ́ gan tó yẹ lómi ń parọ́ lóòótọ́, kò séyìí tó sọ bẹ́ẹ̀ pé àwọn náà pa. Gbogbo ń tà ń sọ ni wípé nítorí pé gbogbo ẹ̀rí tá a ti rí sílẹ̀ àti gbogbo ẹ bá mi love, ẹ bá mi like program, nítorí gbogbo ẹ̀rí tá a ti ní àti gbogbo ọ̀rọ̀ tí olóògbé fúnra ara ẹ̀ sọ, tó dẹ̀ sọ pé tí òun bá kú o, àwọn báyìí báyìí bí nìkan tan torchlight sí. That is why tá a ṣe mú ariwo wọn bọ ẹnu. Ìyẹn ò wá free wọn wípé wọn ò lọ́wọ́ ń bẹ̀. Àwọn ọlọ́pàá náà dẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n lọ́wọ́ ń bẹ̀ o, nítorí wípé ṣe ni wọ́n gbé iná lọ́wọ́ báyìí, wọ́n wá gbé èédú, wọ́n gbé àtùpà, wọ́n mú kíní tán ẹ̀tù bọn, kíní ẹ̀tù tán máa ń fi ṣe kí ìbọn láyé ìgbà yẹn, wọ́n mú dání. Wọ́n wá sọ Mohbad, wọ́n sọ di òkété nínú ihò, wọ́n wá ń fin, wọ́n ń fin pamọ́ bẹ́ẹ̀. Àwọn náà dákun tó ṣe Mohbad. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, nígbà tí ọ̀rẹ́ Mohbad dẹ̀ jáde, ó wà lára àwọn prime suspect báyìí, ìyẹn ọ̀gbẹ́ni Prime Boy. Orúkọ ẹ̀ rò débẹ̀ ni tó bá léèyàn prime suspect, ó mì pé gbòógì nínú àwọn tó ń fura sí wípé wọ́n dán nǹkan kan wò tí ò dáa. A sì dúpẹ́ pé Prime Boy lórúkọ tiẹ̀ náà, orúkọ ẹ̀rọ Yorùbá bọ̀ wọ́n lórúkọ amọ́ọ̀rọ̀ ni àpèjẹ amọ́ọ̀rọ̀ òyàn, bóyá orúkọ ẹ̀ ó rò dé gálá àmọ́. Ṣùgbọ́n ní gbogbo ẹjọ́ tó rò, kò dárúkọ wípé òun àti Mohbad, pé òun ń gbìyànjú láti gbá Mohbad lẹ́sẹ̀ẹ́, Mohbad gbá òun lẹ́sẹ̀ẹ́ ní tí gbogbo ohun tó sọ. Ó lè pa ó free, ó lè parọ́ mọ́kú ọ̀run. Ó rò pé òun lè parọ́ mọ́kú ọ̀run. Ó lóun òjò láwọn ò jà. Òótọ́ ti fi ara hàn ní ìsìn, àwọn ọlọ́pàá ti sọ, ṣùgbọ́n kì í wá ṣe òótọ́ tó pé, kò tí ì pé, nítorí pé àwọn ọlọ́pàá fúnra ara wọn gan, wọ́n fẹnu ara wọn sọ wípé àwọn ò tí ì parí ìwádìí pátápátá, pé kí náà pe orúkọ wọ́n pe lórúkọ kan ní èbó, interim. Wọ́n ní interim ìwádìí ni. Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹ mọ̀ ayé ìgbà kan tá a ní interim government, tá a ní interim president láyé Ṣónẹ́kàn, fìdíhẹ́ inconclusive. Nígbà kan tán ní Ṣónẹ́kàn kó fìdíhẹ́. So ìwádìí fìdíhẹ́, wọ́n fẹnu ara wọn sọ. Àwa náà ò sì tí ìgbà kan ti ṣèwádìí tán. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní ìwádìí fìdíhẹ́ làwọn ṣe. Nígbà tẹ́ bá wá ṣe ìwádìí fìdíhẹ́, tẹ́ ẹ ti wá ń conclude nínú ìwádìí fìdíhẹ́ tẹ́ ẹ fẹnu ara yín pè ní ìwádìí fìdíhẹ́ ni o, ẹ ti wá ń conclude wípé inú ìwádìí fìdíhẹ́ tẹ́ ẹ ṣe yẹn, nọ́ọ̀sì tí nọ́ọ̀sì fún ló ṣekú pa á. Ẹ ti dájọ́ nìyẹn. Kí la wá ń dúró de autopsy fún? What's the need of waiting for the autopsy again when you have inconclusively concluded by the terms of interim investigation feedback that you now concluded that it is due to what the nurse injected him with? Ẹ ti conclude, ẹ wá tún tó tẹ̀léra wọn, ẹ fún wọn ní nọ́mbà. Bó ṣe máa gba nọ́mbà nu aṣọ ẹ̀wọ̀n nù àti ẹ̀ mọ̀ bóyá wọ́n ń dájọ́ kú ní Nàìjíríà mọ́. Àmọ́ yẹn torí gbogbo ariwo tá ń pa justice for Mohbad, justice for Mohbad. Bíbélì sì sọ, ó ní ẹ ń bá pààyàn, pípa náà pa òun náà. Àmọ́ bóyá ń dájọ́ kú ní kìíní, kó má yẹ pé justice tá à ń wá náà, ẹ̀wọ̀n ni wọ́n gbẹ̀yìn sí. Wọ́n sì mọ bó ṣe ń ṣe awúrúju. Tó bá ti dọ̀rọ̀ ẹ̀wọ̀n, wọ́n fẹ́ lòmíì, ẹlòmíì ni ó mọ serve. Àwọn wà níbì kan tán ti máa sá lọ, wọn kàn ní gbúròó wọn mọ́ ni. La ṣe ń sọ wípé jẹ́ kọ́wọ́ yín mọ́, èèyàn ọlọ́pàá o. Eléyìí tẹ́ wá fún wa jẹ́ àkójẹ́ o, torí èmi gan ti jókòó báyìí, mo ti rèé ronú lórí gbogbo ọ̀rọ̀ yín. Àkójẹ rárá rárá. Autopsy ló máa sọ tó wà nínú ẹ̀jẹ̀, ló máa sọ tó wà nínú àgọ́ ara ẹ̀. Ẹ bó sọ, ẹ bá rí níbi tó ti ní wọ́n fóun lómi mu, tó láwọn kan gbómi wá. Ẹ̀yin náà dẹ̀ tún sọ́nú ọ̀rọ̀ yín wípé àwọn NDLEA wọ́n gbọ́dọ̀ wá jẹ́jọ́. Ẹ̀ tí ìgbẹ́jọ́ lọ́nu NDLEA, ẹ̀ sì jáde, ẹ̀ ń fún wa ní inconclusive. Ṣé dandan ni kẹ́ ẹ fìdí wa ni? Are you under pressure?
Ṣé ọmọ Nàìjíríà fi yín under pressure ni? Lóòótọ́ ẹ̀yin lẹ dájọ́. Bẹ́ẹ̀ ni Yorùbá sì bọ̀, wọ́n ní bẹ́gùn lé bàbá ẹni tó bá lóhùn òjò, tó bá lóhùn òjò mọ́, wọn mú yàn sí i. Pátápínrà ẹ̀ jáde wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ lọ ní sùúrù, ẹ mọ́ tí wàá gbọ̀ngbọ̀n o, ẹ jẹ́ kí autopsy ṣetán ká tó sọ̀rọ̀. Ìtumọ̀ inconclusive yóò yé wa. Ẹ fẹ́ fi da nǹkan rú ni, n tó ti ń tò lọ, ẹ fẹ́ fi dàrú ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwa tá a mọ ọ̀rọ̀ gbọ́, àwa náà ń fi tí bá a lọ. Àwọn blogger oríṣiríṣi náà tó jẹ́ pé wọ́n ti fún wọn ló, wọ́n ti gba nǹkan tán fẹ́ mọ̀ọ́mọ̀ dàrú, tán wá ń fìjà pẹ́ ta, àwọn náà wà ń bẹ. Ṣùgbọ́n àwa máa sọ òótọ́ fún àwọn èèyàn, fáwọn ọlọ́gbọ́n tán ṣetán láti farabalẹ̀ kán wòye ń tà ń sọ. Nígbà tó autopsy ò tí ì jáde, tẹ́ ẹ ti ń sọ wípé injection kan lọ, ó pọ̀ jù fún un. Ṣé inú body ẹ̀ náà ṣé ti leak result fún yín ni? Torí kò yé mi. Ẹ fọ̀rọ̀ wá yàn lẹ́nu wò, ẹ ṣe kinní kan. Bẹ́ẹ̀ bá dénú autopsy, tó autopsy bá jáde ńsìn, tó bá ní nǹkan míì náà rí ń bẹ̀ pé abẹ́rẹ́ yẹn ti ẹ̀kọ́ ńkọ́, tó bá ní nǹkan míì náà rí inú body ẹ̀ ńkọ́, kí lẹ fẹ́ ṣe? Tó bá ní tó yẹ autopsy bá jáde, tó bá ní irọ́ o, kò tiẹ̀ sọ̀rọ̀ injection nínú ọ̀rọ̀ body ẹ̀ o, kò sí nǹkan kan tó ṣe kinní kan o, n tó ṣe leléyìí, kí ni ọlọ́pàá fẹ́ padà wá sọ fún wa? Nígbà tẹ́ jáde, ẹ tí ì parí assignment yín, ẹ ń fún wa ní inconclusive. It's unprofessional. Kò bójúmu rárá. Ìyẹn nípa ti autopsy. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín program yìí. Bẹ́ẹ̀ sì pín, a jẹ́ pé ibi tó bá mọ náà láti rí justice mọ́. Ẹlẹ́ẹ̀kejì tí mo pen down ni wípé wọ́n ní ìyẹn ní ọlọ́pàá, àwọn ọlọ́pàá náà sọ wípé suspect ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn ìgbà táwọn mú nọ́ọ̀sì, táwọn ka nọ́ọ̀sì sí alákọ̀ọ́kọ́. Ẹ̀yìn yẹn máa bá mi fòye gbé o. Suspect ẹlẹ́ẹ̀kejì ní Prime Boy. Prime Boy dẹ̀ rèé, kò rojọ́ pé òun gbá Mohbad lẹ́sẹ̀ẹ́. Àti gbọ́ tẹ́lẹ̀ pé wọ́n jọ gbára wọn, pé ó lo òka tó fi gbà á, ṣùgbọ́n kò ro ẹjọ́ yẹn. Ṣùgbọ́n nígbà táwọn ọlọ́pàá máa sọ, wọ́n ní òun náà wà lára àwọn tó ṣekú pa Mohbad, nítorí wípé ìjà tí òun àti Mohbad jọ jà, wípé ó ní wound, ó fara pa nínú ìjà yẹn, pé ara ìjà yẹn náà ni nọ́ọ̀sì ṣe fẹ́ fún un ní bóyá antitetanus. Wọ́n dẹ̀ lọ́wọ́ ẹ̀ ń wú ibi tó ti gbá. Èmi ò mọrú ẹ̀ṣẹ́ tó gbá tówó ẹ̀ fi wú tó yẹn. Ṣùgbọ́n àwọn tó ti ń na Mohbad kó tó dìgbà yẹn ń kọ́? Torí ó dàbí ẹni wípé wọ́n tò wọ́n tẹ̀léra ni o. Èmi ò rò pé ó yẹ kán fi Prime Boy, kán mú Prime Boy ṣáájú kán tó mú Sam Larry àti kíní o. Lẹ́yìn káti ẹ̀ ní nọ́ọ̀sì for now nínú inconclusive interim investigation, ká sọ wípé nọ́ọ̀sì ní number one suspect, Sam Larry ló yẹ ó tẹ̀lé, torí ìnà tí bọ̀bọ̀ yẹn nà. Ẹ̀yin náà sì tẹ́ tún fẹnu ara yín sọ, ẹ ní àwọn videos ẹ̀ wà níbi tí wọ́n pè láwọn òyìnbó yẹn ṣe kinní kan bully kinní kan ẹ̀, pé ó ń lépa ẹ̀mí ẹ̀. Ẹ̀mí òun náà kọ́ ló ti bọ́ yìí, ló ti bọ́ sọnù yìí. Ẹ dẹ̀ fẹnu ara yín sọ pé ó ń lépa ẹ̀mí ẹ̀. Àwọn èèyàn ọmọ Nàìjíríà rán mi sí yín o, èèyàn ọlọ́pàá. Wọ́n ní ká sọ fún yín wípé lóòótọ́ ẹ̀ ń ṣiṣẹ́ yín, ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé ẹ fẹ́ fìyà ráńpẹ́ jẹ àwọn tí àwọn èèyàn àti tí olóògbé fúnra rẹ̀ sọ wípé àwọn nìkan mú tóun bá kú. Ó dárúkọ òun, ó dárúkọ ìyàwó ẹ̀ fúnra rẹ̀. Gbogbo àwọn tó lóògbé wá dárúkọ fúnra rẹ̀ gan-an, kò àti ìrí kankan nínú wọn kẹ nínú àwọn suspect. Ẹ wá ń tò wọ́n tẹ̀léra, ẹ wá tún tò àwọn ọ̀rẹ́ Mohbad méjì lẹ́yìn nọ́ọ̀sì, ẹ wá fi Sam Larry àti kínní àti Naira Marley, ẹ fi wọ́n kẹ́yìn. Irọ́ o. In fact, Sam Larry ló yẹ kó já lákọ̀ọ́kọ́, Naira Marley kó tẹ̀lé, kí nọ́ọ̀sì tó wá tẹ̀lé, torí kí nọ́ọ̀sì tó wọnú picture yìí làwọn méjèèjì tá a dárúkọ iná ti ń fìyà jẹ ọmọ, iná ti ń fìtínà ẹ̀. Ẹ̀yin náà sì fẹnu ara yín sọ nínú report yín wípé wọ́n ń lépa ẹ̀mí ẹ̀. Ẹ̀dẹ̀ ti rí ẹ̀rí àrídájú tí ó ń ṣe ẹyọ kan, tí ó ń ṣe méjì, pé àwọn ẹ̀rí tẹ́ ẹ rí pọ̀, ó dẹ̀ tẹ́ yín lọ́rùn wípé wọ́n ń lépa ẹ̀mí ẹ̀.
Gbogbo ohun táwa náà ń sọ náà lẹ́yìn náà ṣe wà ń sọ báyìí ní sọmúrì. Ẹ ti bá wa kó àkójọpọ̀ ń tá a ti ń sọ látijọ́, ẹ bá wa kó pọ̀ wípé wọ́n bully ẹ̀ tó fi kú ni, wọ́n lépa ẹ̀mí ẹ̀ títí títí, wọ́n fìtínà ẹ̀, wọ́n finá mọ́ ntẹ́yìn náà ń sọnù. Nǹkan kan náà lájọ wa ń sọ báyìí. Ṣé ẹ wá rí pé ẹ ṣiṣẹ́ yín bá a ṣe fẹ́ náà lẹ́ṣẹ̀ sí? Ọlọ́pàá ti jáde ń tán sọ, kò yẹ káwọn gan ti sọ̀rọ̀, ṣùgbọ́n a dúpẹ́, gbogbo ayé ló gbọ́ ń tẹ́ ẹ sọ. So ìtumọ̀ ẹ̀ ni wípé the same thing náà la jọ ń sọ. Àwọn kan ó tún ń jà ràìnràìn ní ìsìn wípé ẹni tí mo sọ last yẹn ni wípé kí ló dé tó jẹ́ wípé ẹ̀ṣẹ́ tí ọ̀gbẹ́ni nìkan ni ó wá pa Mohbad? Àdá, ọ̀kọ̀, ọ̀bẹ, ìbọn, ìdí ìbọn tán ti fi lù ú lórí, ọ̀bẹ tán ti fi ṣá látìgbà tán ti ń lẹ́mìí ẹ̀, tí ìgúnpá ẹ̀ ń ga sí ẹ̀ sọ nǹkan kan pa yẹn. Ẹ mọ́ fà wọ́n sẹ́yìn o, à ń bẹ̀ yín ni o. Ẹlẹ́ẹ̀kejì tó tún jọ ni wípé ó ń jọ bí ẹni pé Prime Boy ń sọ pé Wùmí fẹ́ yí ọ̀rọ̀ léhùn lórí. Ariwo Wùmí ló mú bọnu. Èmi sì ń sọ nǹkan kan o, ó lè dàbí ọ̀rọ̀ òmùgọ̀. Bọ́n bá ṣe DNA, tọ́n bá ṣe DNA, kárí èsì DNA, kárí èsì autopsy, a lè rí justice o, a lè rí justice. Tá a bá rí DNA báyìí, DNA, ká dẹ̀ rí autopsy. Toró ń káwọn èèyàn lára, bó dẹ̀ ṣe ń ká wa lára tó náà la tún ń kọ̀yìn ara wa síra wa, là ń kọ̀yìn ara wa síra wa. Wọ́n láti ṣe torí àwọn kan ń gbéròyìn kan jáde. Ẹ jẹ́ ń lo picture yẹn, èmi kọ́ ni mo sọ. A sì ń bọ̀ ń di ọ̀rọ̀ omi, à ń bọ̀ ń di ọ̀rọ̀ omi. Torí ẹ̀ náà la ṣe sọ pé kò yẹ kán tí ìgbéròyìn ẹlẹ́jẹ̀ jáde, kò yẹ kán tí ìgbé investigation ìfìdíhẹ́, kò yẹ kán tí ìgbé jáde. Wọ́n dẹ̀ tún jáde gbólà, wọ́n dẹ̀ lanu padà, wọ́n ní fìdíhẹ́, investigation fìdíhẹ́. Ah, iléeṣẹ́ ọlọ́pàá, you dey fall my hand. Iléeṣẹ́ investigation fìdíhẹ́. Abájọ tí Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe ń bú gbogbo yín. TVC náà jáde, wọ́n ti sáré lọ ṣe interview fún ọmọ yẹn tí ó tó wá ń kó àtàmọ́ àtàmọ̀. Ṣé tó autopsy ló máa jẹ́ ká mọ nǹkan fún lómi mu? Tó bá fẹ́ sòótọ́ fún wa, result autopsy ló máa sọ wípé omi tí wọ́n fún bọ̀bọ́ yìí mu kì í ṣomi lásán, nǹkan kan wà ń bẹ̀. Ẹ̀yin ọlọ́pàá náà dẹ̀ sọ fún wa, ẹlẹ́rìn retí NDLEA. Ìgbà mélòó ló yẹ kí NDLEA tí declare NDLEA wanted o? Torí àti Prime Boy àti gbogbo wọn lẹ́jọ́ invite. Lóòótọ́ a mọ̀ pé NDLEA ara ẹ̀ka ìjọba ni, ṣùgbọ́n nígbà tí Prime Boy ò tètè dáhùn, ẹ declare wanted o. Bóyá kẹ́ ẹ declare NDLEA náà wanted, bóyá àwọn náà travel wọn sí Nàìjíríà, torí kò yé wa, kò yé wa. Àti ìmọ̀ irú omi tán fún mu, àti ìmọ̀ kíní wọn tí ìró ẹjọ́ tiwọn. Ẹ kàn rò pé bóyá ẹ kàn lè pajá lọ́bọ̀ fún ọmọ Nàìjíríà ní gbogbo ohun tó unite wa. The only thing tó unite wa Nàìjíríà ń sìn ní ọ̀rọ̀ Mohbad. Bí ìgbà táwọn wo football ní láyé ìgbà yẹn, ọ̀rọ̀ Mohbad àti Yíbò àti Haúsá àti Yorùbá àti Kanuri àti Niger Delta àti Calabar àti ọ̀rọ̀ Mohbad àtàràlú èbò, ọ̀rọ̀ Mohbad ló unite wá ń sìn, tó jẹ́ ká mọ́ra wa lọ́mọ Nàìjíríà kan ṣoṣo. Ẹ̀yin wá rò pé kàn lè dé ẹ̀fà fún wa ní inconclusive interim investigation feedback. No, it's not done anywhere. It's not done. Tí ò bá ready, kò ready nìyẹn. Kò sẹ́ni tó lè mú yín sí, kò sọmọ Nàìjíríà tó lè mú yín sí. Ó mì pẹ́ ti bow fún pressure, ó mì pẹ́ àwọn kan pressurize yín. Ẹ tí ṣèwádìí ìtàn, ẹ dẹ̀ ń jáde síta, ẹ ń fún wa ní inconclusive. Kí ni a fẹ́ fi ṣe ń sìn? Kí la fẹ́ fi kí ni inconclusive? Kí ni yín dà fún wa? Investigation yìí kò dá nǹkan kan. Ó dáa, wọ́n tún ti gbé jáde. Ẹ jẹ́ ń lo picture yẹn nípa ẹ Ẹ bá ń love program, ẹ bá ń like ẹ. Ṣé ẹ gba tí mò ń sọ ni? Àbọ̀rọ̀ mi pọ̀ jù. Ẹ mọ̀ gbà tí mò ń sọ. Ẹ ó nu ni mo ti gbé sójú ìwòran yín o. Breaking news látọ̀dọ̀ Kẹ́mi Olúnlọ́yọ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá mi love ẹ̀ yẹn. Ó nù ẹ lè rí kà dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ bá gbé ìbò àwọn professor láàrin wa. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Àlọ́rọ̀ yìí ó lẹ́yìn àṣírí sẹ̀ ń túbọ̀ ni. Wọ́n ní musician kan, HK Plutorius, wọ́n ló sọ wípé òun ti ṣetán láti ran iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Ó wá kọ "help". Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọlọ́pàá, ẹ mọ́ frustrate ẹnìkankan o. Nọ́ọ̀sì ń gan afẹ́ nọ́ọ̀sì yẹn gangan, a lérò wípé wọ́n pressure ẹ̀, a lérò wípé wọ́n fọ̀rọ̀ sí lẹ́nu, a lérò wípé kì í ṣe pé wọ́n fẹ́ yí ẹjọ́ yìí dà lé lórí. I trust yín o, I trust yín o. Iléeṣẹ́ ọlọ́pàá, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o. Ó dẹ̀ lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, tún kí yín, ẹ kú iṣẹ́ ribiribi o. Ẹ̀yin náà ẹ máa rántí o, ẹni tó yàgbẹ́ ó lè ti gbàgbé, ẹni tó kó yóò rántí. Ẹ máa rántí Lẹ́kì o. Mọ́ ọmọ Nàìjíríà bá tún dìde, ó ṣẹlẹ̀ rí o, ó ṣẹlẹ̀ rí o. Àlàáfíà la fẹ́ Nàìjíríà. Wọ́n ní ọ̀gbẹ́ni yẹn wò ó kọ help ẹ̀ gàdàgbà gàdàgbà ni wípé òun mọ àṣírí tó wà láàárín ọ̀gbẹ́ni Prime Boy àti Wùmí. Kí ló dé tó jẹ́ pé ọ̀rọ̀ gbogbo lórí alábàáhùn Wùmí, ọ̀rọ̀ gbogbo lórí alábàáhùn, ọ̀rọ̀ gbogbo lórí alábàáhùn? Kò sígbà tó ò ní jáde o, tó ò ní ṣe DNA, tó ò ní ọ̀rọ̀ á kan ọ̀rọ̀. Mo mọ̀ wípé àwọn wọ́n mọ̀ dẹ ẹsẹ̀ ara wọn báyìí ni. Ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkú ni. Wọ́n jọ mọ̀ tó àṣírí ara wọn. Ẹ mọ̀ bọ́rọ̀ bá ti dọ́rọ̀ kíní báyìí, Prime Boy sì máa sọ̀rọ̀. Gbogbo eléyìí tó ń sọ tó lọ ń mú lọ́ọ̀yà tó ń fà káàkiri yẹn, lọ́ọ̀yà ò lè bá a dé ibi tán fi sí nísìn. Èló ló san fún lọ́ọ̀yà ọ̀hún? Ó ní wọ́n lòun àti ọ̀gbẹ́ni wọ́n lòun wọ́n náà tún ṣe kìdíbọ̀dì, wọ́n ń sọ̀rọ̀ bọ̀kíbọ̀. La ṣe ń sọ fún yín pé ẹ má wà discouraged, ẹ má wà disoriented, ẹ má lose focus, ẹ má lose focus. DNA máa tú oríṣiríṣi àṣírí, àṣírí tó sodo sínú DNA. Ó dàbí ìgbà tí ìdun tó bá wà nù tìmùtìmù ni. Ó dà pọ̀rọ̀ mi ti ń pọ̀ jù, ẹ jẹ́ n kúkú parí show yìí. Mi ò rérò bá ń wò ó, mi ò rérò like ẹ̀, mi ò rérò share ẹ̀. Bóyá ọ̀rọ̀ mi ò tà kí n tètè ya parí ẹ̀. Abẹ́ rí tí mo tán kọ síbẹ̀ yẹn ni. So ìgbà yìí là á tó wá mọ̀. Tèmi kàn ní wípé kán má fi wọ́n sí under duress, kán má fi ọ̀rọ̀ sí wọn lẹ́nu, kán jẹ́ kán sọ ohun tó wà nù wọn, oníkálukú sọ ohun tó wà nù. Mo sì mọ̀ wípé ẹni tí òfin bá mú kò ní fẹ́ go down alone. Bẹ́ẹ̀ ni, kò ní fẹ́ go down alone. Wọ́n á máa dárúkọ ní ìsìn. Torí ẹ̀ mo ṣe ní ẹ mọ́ rẹ̀wẹ̀sì. Àwọn ọmọ Nàìjíríà, ẹ má jẹ́ arẹ̀wẹ̀sì o. Ta ló lọ́mọ Wùmí? Ọmọ yẹn á láti mọ̀ ọ́n. N tó lè mú kí Mohbad bá ọ̀rẹ́ ẹ̀ jà lẹ́yìn ṣóò tó yẹn, ọ̀rọ̀ wo ló gbọ́? Ọ̀rọ̀ wo lòun àti Wùmí jọ ń fà nínú mọ́tò? Kí ló dé tí ọ̀rẹ́ ẹ̀ fi nà lóògùn? Ta ń rán wọn? Kí ló fà á? Ta ló rán ọ̀rẹ́ ẹ̀? Gbogbo ẹ̀ ni wọ́n máa sọ. Kò séyìí tó máa ní excuse kúrò nínú case nínú gbogbo wọn, gbogbo wọn pátápátá. Tí ẹ̀ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ wípé wọ́n rí bí wọ́n jáde wá kán wá sọ fún wa wípé Sam Larry àti Naira Marley ò ní case. Wọ́n sọ bẹ́ẹ̀. Àdúpẹ́. Bó tiẹ̀ jẹ́ wípé ẹ fi wọ́n sára main suspect náà o, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe tò wọ́n o, ẹ tún tò, ẹ tún tò, ẹ tún tò, torí ẹ ń bá ràn yàn ń ṣe ẹ kú, ẹ ń bá jẹ́ṣẹ́ ẹ kú, ẹ ràn yàn yẹn gangan ló yẹ kó jẹ́ main suspect. Òun gan ló yẹ kó jẹ́ number one. Ọ̀rọ̀ yóò lẹ́yìn abẹ́rẹ́ tó lókun dì ní. Ẹ ṣe ti kà á tán, mo fẹ́ gbé kúrò ńbẹ̀ àti confirm story yìí o. Ṣùgbọ́n n tínú tèmi fi dùn ni wípé HK Plutorius yìí, mo mọ̀ ọ́, ó sì wọ́n lòun ló sọ̀rọ̀ yìí, wọ́n lòun ló sọ. Bá ti jó òun ló sọ lóòótọ́, a jẹ́ pé ó ní ẹ̀rí.
Ó ní ẹ̀rí. So ẹ jẹ́ a gbé kúrò ńbẹ̀, torí àwọn èèbó tán ń lò gan, èèbó fucking fucking tán ń lò ńbẹ̀ kì í ṣe ara ẹ̀ lọ́dọ̀ wa. Ẹ jẹ́ a gbé kúrò ńbẹ̀, ká mọ́ bọ́rọ̀ lọ. Ojú lọ̀rọ̀ wà. Nǹkan míì tí mo tún kọ́ lẹ̀ ń bí ni wípé lẹ́yìn tí mo ti sọ, tí mo ti béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà pé ta ló lọ́mọ Wùmí, tí mo tún kọ́ lẹ̀ ni wípé nọ́ọ̀sì, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe nọ́ọ̀sì o, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Prime Boy, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ẹnìkankan nù wọn, torí nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọn o. Mali gan fúnra rẹ̀, Sam Larry, nǹkan kan ò tí ì gbọ́dọ̀ ṣe wọ́n báyìí. Ẹ jọ̀ọ́, nǹkan kan ò tí ì gbọ́dọ̀ ṣe wọ́n. Ọ̀rọ̀ iṣẹ́ ń lójú bọ̀ ni o, àṣírí iṣẹ́ ń tú ni o. Bóyá lóòótọ́ ni Prime Boy tó gbá Mohbad lẹ́sẹ̀ẹ́, ó sì sọ ó láwọn ọlọ́pàá náà wà ń bẹ̀. Àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ yẹn náà, wọn bá kúkú ṣe kínní openly. Ṣé bí ìlérí tí àwọn ọlọ́pàá ṣe fún wa nìyẹn wípé gbogbo investigation táwọn bá máa ṣe, àwọn ó ṣe openly ni. Àwọn ọmọ Nàìjíríà ọgbọ́n alọ́gbọ́n gan o, torí bẹ́ẹ̀ bá mú un tá a retí jáde, èsì ìdánwò tá a tí ì ṣe tíá tẹ́ bá mú lé wa lọ́wọ́, á yarí o, àní gbà o, àní gbèsè ìdánwò tẹ́ ẹ lọ fọ́ọ̀mù wá o. Torí ẹ̀ la ṣe ní kẹ́ ẹ ṣe kínní openly o. Ṣùgbọ́n bọ́rọ̀ bá ti kúrò ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, ibi káwọn ṣe investigation wọn ni, kán kọ report wọn, ilé ẹjọ́ yánu àkàntì ìwà mọ̀ kán mọ̀ tún wá pa àwọn ẹbí Mohbad lẹ́nu mọ́ wípé àwọn ò ṣẹjọ́. Mo mọ̀ wípé ìròyìn gan ò lè mú inú ìyá Mohbad dùn, nítorí pé gbogbo ìgbà tí ìyá Mohbad fi ń pariwo, "Ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú mi o," Naira Marley ní egbe Naira Marley ní ìyá Mohbad mú bọ ẹnu. Tó bá rí gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe fẹ́ máa yí, àwa sì mọ̀ pọ́rọ̀ ò tí yí. Iléeṣẹ́ ọlọ́pàá mọ̀ tí ń ṣe. Ó bá yẹ pé bó ṣe máa ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn, so be it. But n tèmi mọ̀ ni wípé tí wọn bá tí ì rí inú àtẹ̀dọ̀ àti òróǹro tán bá tí ì rí gbogbo ẹ̀ ṣàjọ, kò yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá jáde kán wá máa fún wa ní interim report. Kò sí nǹkan kan tá a fẹ́ fi interim report ṣe. Justice là ń wá. A fẹ́ excitement, a fẹ́ kéèyàn kan wá excite wa. Àwa náà ti mọ̀ kẹ́ẹ̀tì ẹ̀ tó sọ̀rọ̀ investigation yìí làwọn ọmọ Nàìjíríà náà ti ń sọ wípé orí nọ́ọ̀sì yẹn náà máa dá lé. Làwọn ọmọ Nàìjíríà ti ń sọ pé wọ́n máa dá lórí nọ́ọ̀sì. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, gbogbo ohun tó yẹ kẹ́ mùdùnmúdùn bẹ̀ tá a fẹ́ mọ̀, bóyá bẹ́ẹ̀ bá wá parí gbogbo investigation yín, bóyá ẹ sọ̀rọ̀ nípa ẹ̀. Bàbá Mohbad ti fọwọ́ sí DNA o. Ẹ jẹ́ kán ṣe DNA, ẹ jẹ́ kán ṣe DNA ọmọ yẹn o. Àníbi tọ́rọ̀ wà nìyẹn, èmi ń fura síbẹ̀ yẹn. Ibi tọ́rọ̀ wà nìyẹn, ibi tí ọ̀rọ̀, ibi tí àṣírí sodo sí nìyẹn. Inú DNA yẹn làṣírí sodo sí. Ó dìgbà tá a bá mẹ́ni tó lọ́mọ, tá a láṣẹ mọ ìdí tá a gangan lọ̀tá Mohbad. Abẹ́yàn lè mọ báyàn fẹ́yàwó kínú ẹ̀ dùn ni. Aṣáà ti rí àwọn méjì tó ń fẹ́yàwó ara wọn tó jẹ́ pé àlè ló tún lọ ń lé mọ́gùn fún ọkọ lára àyàwó tọkọ fẹ́ ní ṣùlọ́kà, tá a lè sí, ó sì lọ tún dókó ńlé àlè, àlè sì lé mọ́gùn ńlẹ̀ fún pé bó bá padà délé, bọ́kọ ẹ bá bá sùn, kó fara kó mọ́gùn. Ṣáà gbọ́ rí ni bọ́kùnrin méjì bá ń du obìnrin, bí ikú bí ikú ló máa ń wà láàrin wọn, ń fojú re wora wọn. La ṣe sọ wípé ẹ ń bá Wùmí sùn nígbà yẹn, bọ́n ṣe allege accusation ni o, a sọ bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ gbọ́ mi dáadáa o. Ẹ ń bá Wùmí lájọṣepọ̀ tó wá dípò dọ̀rọ̀ ọlọ́mọ, orí ni ó kó yọ. Bọ́mọ ń bá jọmọ Mohbad, á bá dúpẹ́, á bá yọ̀. In fact, wọ́n ó bá mú aṣọ, wọ́n ó bá ṣe party, wọ́n mú aṣọ party bíi tìyá onípatí tó ń fèpè ránṣẹ́ sáwọn tí ò bára sọ, wọ́n mú aṣọ party nítorí tiẹ̀ wípé ẹ́ mo bọ́ yọ o ọmọ. N tó lè kó yọ nìyẹn, n tó lè kó yọ nìyẹn. Kàn ṣe DNA o, ẹ jẹ́ kàn ṣe DNA. Èmi á máa tẹnu mọ́, ẹ lè má rí ìtumọ̀ tí mò ń sọ nísìn. Ẹ jẹ́ kàn ṣe DNA, ká dẹ̀ dúró de autopsy kó jáde. Kò jù bá ń lọ. Ààrẹ Bukola wọ́n ní BBC just review another about Naira Marley now, which I just screenshot but couldn't send it here. I will share it on my page now. Ah, okay. Ṣé òun ṣe ti EFCC?
Tán sọ pé owó kan àbí nǹkan kan wọ́n fẹ́ ẹ̀kan má fẹ́ yẹn distract wa. Main cause yìí gangan ni kí wọ́n ṣe. Kí ló dé tán ṣe yẹn kó tó di àsìkò yìí? Àwọn aráabí náà gbọ́n, kán má fi ẹjọ́ míì EFCC, kán má fi distract wa. Tó bá jẹ́jọ́ eléyìí tán, yóò wá jẹ́jọ́ yẹn, torí ní tèmi ń rí nìyẹn. Kán má fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Kí ló ẹjọ́ ọ̀rọ̀ wo ló wá jẹ́ ń jẹ́ nísìn nígbà tí iná ti jó dórí kókó, ó ti jó dórí òrùlé? EFCC ṣẹ̀ wá rántí pé ó lẹ́jọ́ kan lọ́dọ̀ àwọn ẹ yóò mọ̀ jẹ́yùn. Ẹ jẹ́ àkọ́kọ́ yanjú eléyìí kọ̀ọ̀kan làámọ̀ yọsẹ̀ lẹ́kù. Ẹ jẹ́ á yanjú eléyìí tán. Ẹ ṣé o EFCC, ẹ ṣeun ṣeun, yóò dáa fún yín. Ẹ rówó ń gbà lọ́wọ́ ẹ, ẹ rí ìgbà wo lówó lọ́wọ́. Ẹ bàbá wa Ọlálékan Síríkò tí ń bá rẹ̀ sa lóko Ọlátúndé, tí ń bá rẹ̀ tó lè fẹ́ wọlé sórí fídíò, máa jẹ́ kẹ́ wọlé bẹ́ẹ̀. Mo rí wípé àwọn èèyàn ò sí online, bóyá wọ́n ti sùn ní or something ní Friday, bóyá wọ́n dẹ̀ ti gbé fàájì Thank God It's Friday lọ. Wọ́n ti ń gbé ọ̀rọ̀ Mohbad kúrò lára wa tí ọ̀rọ̀ Mohbad sì kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ jẹ́ ká sọ kó kúnná. And again, why Nigerian police refuse to track Mohbad phone and his wife? Ó tán, ẹ ṣeun. Àwọn point tí Mr. Ọlálékan Sálókò Ọlátúndé ń jù yìí, ó ń wọnú akínyẹmí ara mi, ó ń wọnú ẹ̀ bẹ̀mí fẹ́ believe pé nígbà tán ti sọ pé inconclusive ṣì ni, interim ni, bóyá wọ́n ti ṣe gbogbo ẹ̀wọ̀n àti ìfẹ́ ká gbọ́. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ̀ tí ì parí ẹjọ́, tẹ́ ẹ̀ tí wọ́n ń conclude even in the inconclusiveness, ẹ ti ń conclude wípé nọ́ọ̀sì ló pa, ló ṣe ohun tí nọ́ọ̀sì ṣe ló ṣekú pa ẹni tí autopsy ò dẹ̀ tí ì jáde. Ah, mo gbèdì fún Nigerian police o. Àbí autopsy ló máa mọ, wọ́n máa rí substance, the amount of substance tí ó wà nínú abẹ́rẹ́ yẹn tí nọ́ọ̀sì yẹn fún, wọ́n máa rí ń bẹ̀. Omi tó ná fún un mu, a máa rí ń bẹ̀. Fóònù ẹ̀, ó yẹ kán lè track ẹ̀. But ọ̀rọ̀ fóònù yẹn máa ní agbára díẹ̀ o, Mr. Ọlálékan, torí Mohbad fúnra ẹ̀ kó tó kú, ó ti accuse ìyàwó ẹ̀ wípé ṣé torí kó lè pa òun ló ṣe hack iCloud òun. Ṣe mọ̀ pé iPhone ló lò tó fi dárúkọ iCloud yẹn, ó mìíràn pa iPhone ló ń lò. Ó ní kí ló dé tó ṣe. Wọ́n dẹ̀ ti tún sọ wọ́n láìmọye ìgbà náà máa hack fóònù ẹ̀ tán, máa wipe gbogbo information. Wọ́n mọ̀ pé ó lẹ́rìí lọ́wọ́. Ìwọ̀nba kéékèèké tá a rí ìgan, ọpẹ́lọpẹ́ pé ó fi sórí ẹ̀rọ ayélujára ni. Ẹ̀rí wà lọ́wọ́ Mohbad, ó ti mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ sóhun, ó ń collate ẹ̀rí jọ ni. Ṣùgbọ́n wọ́n lo ìyàwó, ìyàwó ẹ̀ gbàbọ̀dé fún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Mohbad fúnra rẹ̀ sọ. Àwa kọ́ la sọ. Ẹjọ́ ta ló ti gbọ́ fọ́nrán yẹn? Torí mo tún máa ń tún gbọ́ níbi tó ti sọ̀rọ̀ sí ìyàwó ẹ̀, tó ti ló fẹ́ pa òun àti ìyá ẹ̀, pé kí ló dé tó ṣe hack WhatsApp òun, kí ló dé tó ṣe mú fóònù òun, pé ṣó fẹ́ post gbogbo àwọn nǹkan tóun ti kó jọ síbẹ̀ láfítà tóun bá kú, ó fẹ́ dúró de kóun kú. Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ báyìí, ẹ̀ẹ́dẹ̀ tí ẹ̀ mọ́rọ̀ síbi tọ́rọ̀ wà. Ọ̀gbẹ́ni ti dárúkọ gbogbo àwọn tá a máa tán máa tán lọ́wọ́ nínú kinní yìí fúnra ara ẹ̀. Ó ti dárúkọ ẹ̀, ó dárúkọ ìyàwó ẹ̀, ó dárúkọ gbogbo àwọn tán mú yẹn náà. Wọ́n dẹ̀ wá ń ṣí ojú kúrò lára the main ẹni tó yẹ kó jẹ́ main suspect náà, wá ń ṣí ojú kúrò lára ẹ̀. Ṣé píkúlé ò pani, ṣé tòde lè pààyàn ni? Abẹ́rù pé àwọn bàbá wa gọ̀ ní pẹ̀lú òwe tán pa ẹ̀. Wọ́n máa ń sell èèyàn out ni. Bíkúlé ò bá pani, tòde ò lè pààyàn. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní ẹ̀yìn kùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní ń gbé. Kòkòrò tí ń jẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà o. Ah ah, àwọn ọmọ Nàìjíríà, wọ́n máa ń fi dúdú bò wá lójú. Ẹjọ́ yìí náà ni àwa máa sọ àtúntàkù. Ẹ ṣé ohun gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sétò lénìí, inú mi dùn. Mo máa ń rọ́gbọ́n kọ́ lára yín gan. Ẹ dàbí àwọn eléèbú, àwọn oní yùdè ṣe kinní kan àbórí ẹ yí ni wọ́n lẹ́kọ̀ọ́ tó ń kọ́ra wọn ní gbogbo platform tó ń lọ. Bẹ́ẹ̀ tí ẹ rí nǹkan kan kọ́ lára tèmi, èmi ń kọ́ lára yín, torí mo máa ń ka comment yín. Mr. Ọlálékan Saloko, God bless you for that point.
Èmi rò pé wọ́n ti wipe gbogbo ẹ. Bá gbọ́ nínú ọ̀rọ̀ kan gan nígbà tí bàbá àti ìyá olóògbé Mohbad tó lọ sọ́dọ̀ Naira Marley tán sọ yìí náà, Naira Marley ń sọ wọ́n ti ń fi ẹ̀sùn wípé orí ẹ̀ ń yí, wọ́n ń fẹ̀sùn yẹn kàn án wípé ó máa ń ṣe bí ẹni tó rí ẹ̀ ń touch, wípé fúnra ẹ̀ náà ló máa ń wipe fóònù ara ẹ̀. Bí tẹ̀ tí máa mọ̀ wípé wipe phone, Naira Marley dárúkọ wipe phone, olóògbé náà fẹ̀sùn kan ìyàwó ẹ̀ nípa fóònù pé wọ́n fẹ́ hack ẹ̀, wọ́n fẹ́. So ibi tẹ́ ti máa mọ̀ wípé ọwọ́ wọwọ́ nìyẹn. Ibi tèmi dẹ̀ rò pé ó yẹ káwọn ọlọ́pàá gan ṣiṣẹ́ tọ̀ nìyẹn. Ibi tí mo rò pé ó yẹ kán ṣiṣẹ́ tọ̀ nìyẹn. Ibi tí mo rò pé ó yẹ kán ṣiṣẹ́ tọ̀ nìyẹn. Mohbad dárúkọ fóònù pé wọ́n hack fóònù òun. Sam Naira Marley náà dárúkọ wípé ó wá yí, ó yí narrative yẹn, ó wá ń fẹ́, ó wá ń tọ́ka nítòsí. Ẹ mọ̀ pé amúdàpá ni kì í fẹ́ kán múdà kọjá lórí òun. Ó wá yí lé Mohbad lórí wípé ó máa ń ṣe gángangan, ó ti ń ṣe kinní kan, pé kinní kan ló ṣe é. Ó máa ń delete fóònù ara ẹ̀ fúnra rẹ̀ tó bá ti yó lẹ́ni tó ti ń pile up ẹ̀rí jọ, àìmọye videos, àìmọye pictures. Ó ṣe live lọ́jọ́ kan níbi tó ti ń nà án ní estate yẹn. Ó ṣe live, ibẹ̀ náà ló ti sọ wípé bóun bá kú, àwọn báyìí ní kẹ́ ẹ mú. Ó dárúkọ ìyàwó ẹ̀ o, iléeṣẹ́ ọlọ́pàá o, ṣùgbọ́n ẹjọ́ sì ń lọ kóòtù. Ó kàn ń kan mí lóminú ni wípé ṣáwọn ẹbí yóò fẹ́ ṣẹjọ́, torí ìyàwó ti smart. The best lawyer tó wà ní Nàìjíríà yìí náà ló ti sáré lọ hire yẹn. Ó ti smart, ṣùgbọ́n kàn ṣe DNA, kàn dẹ̀ ṣe níbi tí gbogbo ayé á ti mọ̀ wípé òótọ́ DNA gidi náà ṣe. If Nigerian police are ready to do this job perfectly, iPhone is the easier to track. Ẹ bet ṣé wọ́n máa ń ní copy of the metadata of whatsoever information ni? Torí ẹni tó ní iPhone tó bá fúnra rẹ̀ delete ẹ̀, tó delete gbogbo ẹ̀. Anyway, àwọn èèyàn kan wà, àwọn baba hackers gan. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀lẹ̀ ń wá kinní fún Mohbad yìí, aláwọn legal hackers nínú yín, láwọn tó mọ ojú technology yìí gan tán wà savvy when it comes to technology in phone. Gbogbo àwọn nǹkan yìí ló yẹ kẹ́ ẹ ràn wá lọ́wọ́. Àníìdí láti mọ ọlọ́pàá mélòó lọ́lọ́pàá mọ̀ nínú pé wọ́n ń ṣe, wọ́n wà sásì nínú kinní. Àwọn ọmọ Nàìjíríà láwọn tọ́lọ́pàá ń lò gan fún investigation, ọmọ Nàìjíríà ní independent individuals. Ẹ bá wa wá kinní yìí, ẹ bá wa wá wọn kinní yìí jáde. Déọlá Samuel, àárí nǹkan kọ lára, àárí nǹkan kọ lára tí yín náà. Ẹ ṣeun ṣeun wo. Adéníyà Bọ́sẹ̀dé, mo fẹ́ mọ̀ ka comment àwọn èèyàn mi báyìí. Everybody with Mohbad is suspect. Bẹ́ẹ̀ ni, Mohbad nìkan ló mọ̀. Every one of them, every one of them. Tí ẹ bá gbọ́ orin tí ọ̀gbẹ́ni náà kọ tó lóun fi ń ṣe tribute fún Mohbad, ìyẹn Prime Boy yìí, ó sọ síbẹ̀ pé ẹ ń pa gúnugún ìkádùn o. Ta ló ti gbọ́ orin yẹn? Ó lẹ́ ń pa kàlàmọ̀gò ìka oṣù, ẹ ń pa kinní kan ìṣe kinní kan, pé Ọlọ́run ló máa ṣèdájọ́. Kí ló dé tó wá jẹ́ pọ́lọ́run ló fẹ́ ṣèdájọ́? Ó yẹ kó parí èpè yẹn pé ẹ ń bá pa Mohbad o, kò gbọ́dọ̀ ká ọdún o. Ẹ lọ gbọ́ orin yẹn, kẹ́ lọ search fún tribute tí Prime Boy tó ṣe fún Mohbad. Kò ṣeé pè yẹn délẹ̀. Ibi tó yẹ kó ti ṣẹ́ ẹ fúnra ẹ̀ pé ẹni tó pa gúnugún ìkádùn, ẹ ń pàkàlà ìka oṣù, ẹ ń bá pa Mohbad báyìí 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 ni kò ṣe. Ó wá yí orin yẹn wípé God knows mo mi rí báyìí. Ẹ̀rí pọ̀ ńlẹ̀. Báwọn ọlọ́pàá wa bá fẹ́ fi kínní ìṣiṣẹ́ àbó sì mọ já wọn tàn mọ́, wọ́n lè lẹ́jọ́ wa pọ̀, ṣùgbọ́n wọ́n bá farabalẹ̀ dáadáa, wọ́n rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ tán bá fẹ́ ìdájọ́ òdodo lóòótọ́. Ṣùgbọ́n àrọ́mọdọ́mọ gbogbo wa ó mọ rántí o. Ikú Mohbad yìí ó milẹ̀ títí tí ó. Kingsley Oga Bobby, how are we doing? How are we going sure that they are going to give us comprehensive report about DNA and autopsy? Ah, sure, Kò sí nǹkan kan tó sú ọmọ báyìí Nàìjíríà. Kò sí, n ò gbọ́ rí ìlú èbó pé wọ́n fún yàn ní interim investigation report. Mi ò gbọ́ rí. Mo ṣẹ̀ gbọ́ láyé mi ni látìgbà tí mo ti délé ayé. Ẹ ń bá ti gbọ́rú ẹ̀ rí, interim investigation report, ẹjọ́, ṣé ẹ ti gbọ́ rí? Gbogbo ibi tẹ́ ẹ bá wà, ìyàwó Adéọlá l'Amẹ́ríkà, ṣé ẹ ti gbọ́ rí? Ìyàwó Adétóhùn Olúwakẹ́mi, ṣé ẹ ti gbọ́ interim rí? Láì ṣe interim government, láì ṣe Sónẹ́kàn. Mr. Ọlálékan Salókò Ọlátúndé, ṣé ẹ ti gbọ́ rí? Ìyẹn ní gbogbo point tèmi ní kí n wá yànnàná. Àwọn kan tiẹ̀ ti sọ mí di Mr. Yànnàná. Ẹ̀ ṣe ọmọ òwò lèmi bá a ṣe mọ́ yànnàná rẹ̀ nù. Àmọ́ ní tó lọ́mọ wù mí, àwọn questions tí mo bi ara mi síbí rèé. Is the autopsy, ṣé autopsy ló jẹ́ ń sọ Yorùbá tó ráwọn Facebook, ṣé autopsy ló sọ ẹni tó pa, ló sọ wípé injection ni ó pa Mohbad? Ṣé autopsy ló sọ? Torí àwọn ọmọ àwọn ọlọ́pàá náà ó jẹ́jọ́, wọ́n ti ń ro ẹjọ́ mọ́ra wọn lẹ́sẹ̀ o. Àwọn ọlọ́pàá ti ń ro ẹjọ́ mọ́ra wọn lẹ́sẹ̀ o. Bóyá àwọn náà dẹ̀ ní clinic tí wọ́n ti lọ gbé yẹ̀wò. Even gan kí ó jẹ́ wípé nọ́ọ̀sì yẹn ló sọ pé òun fún ní nǹkan báyìí, òun fún ní nǹkan báyìí, ṣé autopsy result yóò jáde? Abirú tẹkàn ń kó bọ́ bọ́ra yín lẹ́sẹ̀ yìí, Nigerian police, ṣọ́gà yín mọ̀ sí tẹ́ ẹ ṣe yìí ṣá? Ṣọ́gà wọn mọ̀ sí? Ọ̀dà, it is well o. Torí question yọkan tèmi ó bí yín tí wọ́n fi lẹ̀ lálẹ́ eré wípé autopsy ti jáde ni, fúnra yín náà lẹ sì fẹnu ara yín sọ pé autopsy ò tí ì jáde. Ẹ bá kàn fìdí wa pẹ̀lú report, ẹ ti mẹ́ni yìí o, ẹ ti mẹ́ni yìí o, gbogbo wọn ti ro ẹjọ́ o, àwọn kan tó sì wà ní nkí yín rèé o, àwọn kan tó wà ní custody yín rèé o, ẹ̀yàwó ẹ̀ ti rojọ́, bàbá ẹ̀ ti rojọ́ o, ẹ̀ nípa sísin o, ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀ sì farabalẹ̀ o, àti ìlẹ́sìn padà báyìí o, ẹ̀ báyìí báyìí o, ń kó kàṣà ó kàwòdì o, kó ju bẹ́ẹ̀ lọ. Transparency tẹ́lẹ̀ ń ṣe yìí kọ́mọ̀ bù yín lọ́wọ́ o, torí táwọn kòrónà kìíní bàbá yín tọwọ́ bọ̀, táwọn tí àwa ọ̀jọ̀gbọ́n tá a bá bá yín tọwọ́ bọ̀, bá a bá ń bi yín láwọn question kọ̀ọ̀kan, ẹ fẹ́ sá o, tẹ́ ẹ sá lọ wípé à ta ń rán yín sẹ́, ẹ fẹ́ sá. Ẹ mọyì àwọn ẹ mọ àwọn, ẹ kàn rò pé torí pé ẹ ń fìyà jẹ ọmọ Nàìjíríà, kò sówó, kò sépo, kò sóúnjẹ, ẹ rò pé àgbọn ni. Ọmọ Nàìjíríà gbọ́n, àwọn ọmọ Nàìjíríà sì gbọ́n, torí ẹ̀ náà lẹ́sẹ̀ ń febi pa wá pé ẹni tó bá róúnjẹ jẹ ni ó farabalẹ̀ ṣe analysis, ni ó farabalẹ̀ rí, ní ojú tó bá farabalẹ̀ láàrí mo ṣe ojú tí ò tí ì jẹun tó jẹ́ pé ó ń lé bí ó ṣe jágbà ń bí jágbà lọ́hùn kiri ni, ṣé ò ní ó farabalẹ̀ rí imú ẹ? Ìyà tẹ́ fi ń jẹ ọmọ Nàìjíríà nìyẹn, wípé ẹ fèbí pa wọ́n, ẹ fìyà jẹ wọ́n, wọn ní rínú rò, wọ́n sá mọ́ bára wọn jà náà ni. Nàìjíríà ló gbóyìnbó jù láyé. Títí sọ̀rọ̀ òyìnbó agbọ́n gan. Ẹ lọ wo ohun táwa ọmọ Nàìjíríà ń ṣe lẹ́yìn odi táwa. Ẹ lọ wo ohun táwa ọmọ Nàìjíríà ń ṣe lẹ́yìn odi. We are brilliant set of people. We are brilliant. N tó dé ló ní ká wá wo ohun àwọn tó sì mọ̀ náà pa brilliant, pa yàtọ̀ lẹ́dàá. Ó jẹyọ nú ọ̀rọ̀ president náà lẹ́nujọ́ mẹ́ta yìí nínú independent kìíní tán narration tán ṣe fún wa. Àwọn tó sì mọ̀ pa gbọ́n, wọ́n ń dìídì fi wọ́n ń dìídì kán wa níga ni, wọ́n ń fi bí kán wa níga bíbí bá pa yín ẹ̀ ní ráàyè tiwa. The best thing is to put cutlass and hammer into that boy's hand to deal with all the people that have hand in his death. Ẹ àwọn wèrè yìí náà, ẹsẹ̀ wọn mọ̀gùn. Ẹ mọ tí ó bá bẹ́sù jẹun síbi rẹ̀ ó mọ̀gùn. Ẹ mọ ibi tán ti rìn dé. Wọ́n yìí nígboyà nù ibi tán wà yẹn gan náà, tán sì ń gapá. Ìbáwọn babaláwo kan náà ni, ìbáwọn kan, ẹ mọ̀ jẹ́ ń dárúkọ babaláwo, ẹ dáríjì mí ẹ̀yin àgbà. Ìbáwọn kan, àwọn alátìlẹ́yìn kan náà ní táwọn tó gbowó, àwọn kan ní yóò mọ ṣàtìlẹ́yìn fún, àwọn kan ń ṣiṣẹ́ fún wọn bẹ́ẹ̀ ṣe ń pariwo tó yìí, àwọn kan wà lẹ́yìn wọn, àwọn kan ń fẹ́ nǹkan kan sátẹ́gùn pé mọ́ ọ lọ.
Kìíní kan àfẹ́ẹ̀rí kan, kìíní kan yóò gbàgbé ni ewé kìíní kan tó bá ti ṣe kìíní kan, èèyàn yẹn ó gbàgbé. Àwọn kan ń ṣiṣẹ́ yìí fún wọn, àwọn kan jókòó sórí awọ fún wọn, àwọn kan ń ṣàdúà fún wọn, àwọn kan ń ṣiṣẹ́ ọṣẹ fún wọn pé ìwọ ṣáà ti lò ó, wọn ò ní rí tí ẹrù ń kóòtù, àwọn ọmọ Nàìjíríà ó gbàgbé ni. Ah, wọ́n ń dá ṣiṣẹ́ burúkú, wọ́n máa ń lá látìlẹ́yìn. Ó dáa o. It was the commissioner of police that read the report this evening. Naira Marley and I'm an ambassador of NDA. Naija ilé mi, ilé gbogbo wa. Naira Marley ń la ambassador of NDLEA. Gbogbo wa náà la gbọ́. Gbogbo wa la gbọ́. Bóyá òun náà, bóyá òun la ambassador wọn, bóyá torí ẹ̀ làwọn náà ò ṣe yọjú. Wípé ṣe bẹ́ẹ̀ ti mú ambassador àwọn ẹbí gbogbo ẹjọ́ àbí kò jù báwọn náà lọ. Bóyá torí ẹ̀ ní àròkò, bóyá àròkò tí NDLEA pa sí iléeṣẹ́ ọlọ́pàá nìyẹn. Wípé ṣe bẹ́ẹ̀ ti mú ambassador wa, ẹjọ́ wo lẹ tí wọ́n fẹ́ bi wá? Ó dà, it is well. Àwa gbọ́kànlé náà Ọlọ́run, a dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ló ń ti ọ̀rọ̀ Mohbad lẹ́yìn, kì í ṣe àwa igan, kì í ṣe èèyàn kankan. And God in his infinite mercy, ó máa jẹ́ kọ́rọ̀ yìí lójútùú. Wọ́n máa ṣe ọ̀rọ̀ sọ lójú gbangba, lójú táyé. Ọ̀rọ̀ wọn máa takora wọn. Ó dùn mọ́ mi náà bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, à ń document ẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ ni íńtánẹ́ẹ̀tì ò kì í gbàgbé nǹkan. Ẹ ti rí báírò lọ́wọ́ mi. Íńtánẹ́ẹ̀tì ò kì í gbàgbé gbogbo ohun táwa náà ń dá sí tá à ń sọ yìí. Gbogbo ẹ̀ ní íńtánẹ́ẹ̀tì ó rán wa létí. Gbogbo ohun táwọn náà ń sọ, àti tọlọ́pàá o, àti àwọn tán kó o, àtàwọn tí ń kó yan o, àtẹni tán pa, àtàwọn èèyàn tán pa, àti àwọn celebrity tí ń move káàkiri, gbogbo wa pátápátá, gbogbo ọ̀rọ̀ tá a bá ń sọ yóò dúró dè á tá a mọ̀ wò lójú báyìí. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ jẹ́ á mọ́ retí àṣírí. Ẹ rí pàṣírí ó mọ̀ tú látẹnu ara wọn báyìí ni ó ti wá mọ̀ tú, torí everybody goes down ni. Kò sẹ́ni tí ó gbà kéèyàn kan kan lọ yóò wọ́n tú àṣírí. Gbogbo nǹkan bá mọ̀ sí wọ́n á tú. Àdúrà ní kẹ̀kàn mọ́ rántí. Bẹ́ẹ̀ bá lè mọ̀ pé kò sí nǹkan kan tẹ́ lè fẹ́ dá sí, ẹ bá wa pín àwọn programs tá a bá ń ṣe. Lẹ́yìn yẹn, àdúrà gan-an ló ṣáájú. Ẹ máa fi sínú àdúrà bẹ́ẹ̀ bá ń pray fáwọn family yín pé Olúwa, because tí ìdájọ́ gidi bá wà lórí ọ̀rọ̀ Mohbad, Nàìjíríà, ara pé Nàìjíríà ti ń dàbọ̀ nìyẹn o. Ara pé Nàìjíríà ti ń dàbọ̀ nìyẹn o. Thank you so much, ẹ̀yin tẹ́ bá mi dá sétò, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. TK Mọ́tọ́lání Martins, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ìyá mi dáadáa. Ẹ mò ń wo picture yẹn, ó ń dán, ó ń dán, ojú yín ń dán, ó gún régé. Kingsley Tèmítọ́pẹ́ Òkèrèkè, ẹ ṣeun ṣeun, God bless you. Ah, Kingsley Tèmítọ́pẹ́ Òkèrèkè, that is Òkèrèkè now. How are you? Long time, my sister. God bless you. Ó dà pa àwọn èèyàn wọ́n ti lọ sùn, ẹ jẹ́ káwa náà lọ sùn. Deola Samuel, ẹ̀yin náà bá mi dá sétò dáadáa, ẹ ṣeun, ẹ ṣeun gan. God will fight this battle for us. Amen. They don't know that it will be up to this. Wọ́n mọ̀, they wouldn't have done it, and this shows that there will soon be liberation for us in this country. Amen. Èèyàn kan náà ni Ọlọ́run ó lò. Ọlọ́run á dẹ̀ wo ti báwọn èèyàn ṣe pariwo, báwọn èèyàn ṣe ké fún ẹ̀jẹ̀ aláìṣẹ̀, tí ẹ̀jẹ̀ Mohbad fúnra rẹ̀ náà ń ké tántán lábẹ́ ẹlẹ̀ kan tó gbé jáde, ó dẹ̀ ṣe ń ké. Ọlọ́run á wo gbogbo ẹ̀, á fi lò ó, á fi ṣe sábàbí láti liberate Nàìjíríà. Gbogbo àwọn alátìlẹ́yìn alágbára tó bá dẹ̀ wà lẹ́yìn àwọn aṣebi, Ọlọ́run á kọ́kọ́ dójú tì wọ́n ná. Àwa máa mú àwọn aṣebi yẹn ń kọ̀ọ̀kan. Tó dé tẹ́ bá rí ibi tí wọ́n ti ń bùgá, tẹ́ bá débi tí wọ́n ti ń sọ pé kò sí tí ó má wọn, ẹ lànà báyìí ni pé ẹ̀ẹ́n ẹ̀. So ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí program, ẹ̀yin tẹ́ ẹ̀ kọ àtẹ̀jíṣẹ́, àtẹ̀yin tẹ́ ń wò wá lábẹ́ curtain, ẹ̀yin tẹ́ ń love, tẹ́ ń like, àtẹ̀yin tẹ́ ń share. Thank you so much. I love you all. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Bó bá ṣe ń lọ, a máa máa mú wá, a máa máa jẹ́ kó tó yín létí. Etí ọba ń lé, etí ọba lóko. Bá ṣe ń balẹ̀ bá àjà balẹ̀ láàmú mú gbogbo ẹ̀ wá fún yín. Ẹ ṣeun o. A bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Nàìjíríà ní pẹrẹu, ọ̀rọ̀ Tinubu, ọ̀rọ̀ gba àwọn bí nǹkan ṣe ń lọ Nàìjíríà gan. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, á padà sí, á bẹ̀rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run á fún wa ní victory lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ kú kó lè dáa díndín. Ẹ ṣeun o, yóò dáa náà ni o.
Adeola Samuel, good night. Stay blessed. God bless you too. I love you all and have a great night rest. Bye. Justice for Mohbad. Wọ́n jẹ́ ń gbàgbé.